Ayérayé, mo gbé yín ga. Mímọ́ mímọ́ àtóbi jù, ẹ̀yin nìkan lógo ìyìn ọlá yẹ. Mo ní Ọlọ́run mi, bàbá mi, ọkọ mi, ọjí kan lùkan pa ọ̀pá kan wòye. Ayérayé, mo gbé yín ga. Mímọ́ mímọ́ àtóbi jù, ẹ̀yin nìkan nìkan lógo ìyìn ọlá yẹ. From the rising of the sun unto its going down. Maybe n ò rẹ́ni tó jọ ọ́ tí mo lè fi ọ́ wé. Ológo ara ńlá tó ní gbogbo ògo. Ọlọ́run tó lọ́kànrin kése. Ọlọ́wọ́ mímọ́, oníwà mímọ́, ẹlẹ́wà mímọ́, oníwà funfun, bàbá mi, àgbàlagbà oyè. Mo ní Ọlọ́run wa, ayérayé, ológo jùlọ, mo gbé yín ga. Mímọ́ mímọ́ àtóbi jù, ẹ̀yin nìkan lógo ìyìn ọlá yẹ. Lójoojúmọ́ ni wọ́n máa gbé ọ ga. Lójoojúmọ́ ni wọ́n máa kọrin tuntun sí ọ. Lójoojúmọ́ ni wọ́n máa forí balẹ̀ fún ọ. Nítorí ẹ̀yin nìkan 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 lógo ìyìn ọlá yẹ. Kábíyèsí Olódùmarè ayérayé. Mo gbé ọ ga o, mo forí balẹ̀, mo bá rúbúrúbú níwájú rẹ nítorí pé ìwọ nìkan náà ni ògo ìyìn ọlá yẹ. Ìwọ nìkan náà ni ògo tọ́ sí. Ìwọ ni ìyìn tọ́ sí. Ìwọ ni gbogbo ọlá yẹ fún, Kábíyèsí Olódùmarè. Mo wá rèrè, mo wá rèrè níwájú rẹ. Gbogbo ẹni tó bá jẹ́ fi ọ́ ṣeré, ah! Onítọ̀hún ti kú tán, wọn ò tí ì gbé sin. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jẹ́ jọ máa fi ọlá fún ẹni tí ọlá yẹ fún. Ẹ jẹ́ jọ máa fi ìyìn fún ẹni tí ìyìn yẹ fún. Ká máa fi ògo fún ẹni tí ògo yẹ fún nítorí pé gbogbo nǹkan tó béèrè lọ́wọ́ wa náà ni pé ká máa yìn òun, ká máa gbé òun ga, ká máa kọrin ìyìn, ká máa kọrin ọpẹ́ sí òun lójoojúmọ́. Nítorí rẹ̀ lèmi náà sì ti múrin sẹ́nu. Mo ti délé ní tí mò ń pé Ọlọ́run wa, ayérayé, mo gbé ọ ga o, nítorí pé ìwọ nìkan náà ni ògo ìyìn ọlá yẹ. Ẹ jẹ́ ká tún máa fi eléyìí kí n máa fi kí yín káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ tí mọ̀ pé tí n bá ti dé, èmi àti àwọn àlejò náà lájọ máa ń dé. Àlejò mi tèmi tájọ máa sọ̀rọ̀, wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí. Wọ́n ti wà ní digbí. Ṣùgbọ́n tó bá tó àsìkò, ó mú ojú wọn wá. A jọ wá jíròrò lówùúrọ̀ ẹní. Gbogbo tí ẹ fẹ́ mọ̀ nípa wọn, gbogbo ẹ̀ náà lẹ máa mọ̀ pátápátá. Ẹ̀yin ṣà ṣe kíní kan fún mi. Rọra bá mi wá nǹkan fìdílé, ká jọ ṣètò tèmi kó dùn, kó tún lárinrin. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tí mo mú wá fún wa lénìí, òun náà ni mo pè àkórí ẹ̀ ní má ṣe ìpinnu tó ò ní lè mú ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa, bóyá tí ojú bá ń pọ́n wa tàbí tí a bá nílò nǹkan kan, bóyá lọ́wọ́ ẹnìkan tàbí níbí kan, lá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìpinnu tí a ní lè mú ṣẹ. Ah! Tó bá fún mi ní kíní yẹn, màá ṣe báyìí, màá ṣe báyìí, màá ṣe báyìí. Ó ṣe bèèrè kíní tó fẹ́ bèèrè yẹn. Kò dẹ̀ sọ pé, "À, dákun fún mi ní kíní yìí. Ro t'Ọlọ́run mọ́ mi lára." Ṣùgbọ́n a wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn ìpinnu. Ah! Má worry o, màá ṣe eléyìí fún ẹ, màá ṣe tọ̀ún fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti fẹ́ fẹ́ ìyàwó. Tó bá lè fẹ́ mi pẹ́rẹ́, ah, wò ó, mọ fò lófurufú ni. Tọwọ́ yín bá sì ti tẹ èkú idà tán, ẹ ní mú gbogbo ìpinnu tí ẹ ti ṣe, ẹ ní mú ṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọra rẹ̀ sínú wàhálà tí ò sì mọ ìdí, tí ò mọ̀ pé nítorí pé òun ti ṣe ìpinnu tí òun ò sì mú ṣẹ, àwọn nǹkan wọ̀nyí ló ń fi ìyà jẹ òun.
Ẹ dákun, gbogbo yín tẹ̀ wá nílé, tẹ̀ ti darapọ̀ mọ́ mi lóòrọ̀ èní. Àwọn ìpinnu tá a bá máa ṣe fún yàn, ẹ jẹ́ ká máa mú un ṣẹ. Ẹ má torí pé à ń wá nǹkan kí nǹkan yẹn lè tẹ̀ wá lọ́wọ́, á ní à, èmi mà kàn, mo mà kàn sọ̀rọ̀ lórí ahọ́n lásán mà ni. Ká máa rò ó pé àwọn áńgẹ́lì kọ̀ọ̀kan wà tí wọ́n máa ń kọjá ní àwọn àsìkò ìgbà tá a bá ń ṣe ìpinnu tàbí tá a bá ń jẹ́jẹ́ fún yàn. À, máa ṣe báyìí, màá ṣe báyìí. Níwọ̀n ìgbà tó bá ti sọ, tó bá ti ti ẹnu ẹ̀ jáde, ó ṣe mú un ṣẹ. Tí ìwọ bá jẹ́ ọ̀gá ilé iṣẹ́, tó bá fẹ́ káwọn ọmọ ilé iṣẹ́ rẹ kan ṣe nǹkan pa, tẹ́ ẹ bá lè ṣe léyìí, èmi náà á ṣe léyìí. Tí wọ́n bá ṣe léyìí, ìwọ náà gbìyànjú kó ṣe léyìí tó sọ. Ẹ má jẹ́ ká máa ṣe ìpinnu tá à ní lè mú ṣẹ. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiyín. Pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́. Ṣùgbọ́n mo fẹ́ dé òkè lọ́hùn kí ẹ fẹsẹ̀ rajó. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà làjọ máa padà. Ṣùgbọ́n Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá pé kòkòkò báyìí náà ni àrùn fàdí tí. Ẹ má jẹ́ ká máa ṣe àwọn ìpinnu tí à ní lè wá máa mú ṣẹ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀olúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi náà, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa ni.
Ṣé dáadáa lẹ dé?
A dúpẹ́ ma.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà ma.
Ṣé wọ́n ní ẹ máa kí wa?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, Olúwa ṣeun. A ti rí pé gbogbo ilé wọ́n wà dáadáa. Gbogbo ilé náà sì ni kí ẹ mọ̀ kí wa lórí Kaftan Television Yorùbá. Ẹ̀yin ará ilé, ti rí ojú àlejò mi. Ẹ rí pé wọ́n ti ẹ̀ tú, wọ́n ju ìgò yìí yìí. International ni ó jẹ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni Àyìndé Ọlámilékan Joseph, tí gbogbo èèyàn mọ̀ sí Joseph Gospel.
Joseph Gospel.
Gospel. Yeah.
Ah, ó dáa. Mo ṣe ń bọ̀. Irú àwọn iṣẹ́ wo ni Joseph Gospel máa ń ṣe?
Professionally, mo máa ń ṣe electrician. Mo máa ń ṣe so and àwọn other attachment, ash, graphic design, video editing, àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn.
Mo ti like yín.
So àti tó attach mọ́, àti tó fi move díẹ̀ díẹ̀, just to support the ministry at least.
Àti ìmọ̀ ministry yín náà. Ministry wo lẹ̀ ń sọ?
As in my music career.
Àti ìmọ̀, ẹ tí ì sọ fún wa. Ó dìgbà ẹ bá sọ fún wa pé, èmi máa ń ṣe iṣẹ́ olórin o, ẹ̀mí o, àbí olórin hip hop o, àbí olórin inspirational o, ìgbà yẹn láti mọ̀. That's ẹ wà yìí, electrician nìkan la mọ̀ yìí.
Okay, electrician, a graphic designer, video editor, and by calling, I'm a gospel artist.
Ah.
Gospel artist ni mí.
Gospel artist, olórin ẹ̀mí.
Olórin ẹ̀mí. Fún ìyìnrere Olúwa.
Fún ìyìnrere Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ẹni ẹ̀yin electrician, ẹ̀yin olórin ẹ̀mí, ẹ̀yin graphic designer, ẹ̀yin Video editor.
graphic video editor.
Ah, ah, gbogbo ẹ̀ náà ni Ẹ sì kó pọ̀.
kó pọ̀ mọ́ra wọn.
Gbogbo ẹ̀ lẹ púpọ̀. Níbo lèmi ò wá ti bẹ̀rẹ̀ o, ṣe kọ́kọ́ wojú Ọlọ́run kí sọ, ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ táwọn sọ léni o? Ẹ jẹ́ a bẹ̀rẹ̀ nídìí iṣẹ́ electrician.
Okay.
Ẹ̀yin gẹ́gẹ́ bí electrician, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì máa ń sá fún iṣẹ́ wọn. Wọ́n mọ̀ pé, oníṣẹ́ iná ni bọ̀dá òun. Oníṣẹ́ iná ni bọ̀dá òun. Kí ni, báwo lẹ sì bá ara yín nídìí iṣẹ́ electrician?
Back in the days, ẹ̀gbọ́n mi máa, ó ní business kan tó máa ń ṣe, ó jẹ́ card, wọ́n máa ń ta card, àwọn bí kò phone center. So mo máa ń bá wọn ṣe. So joint tí mo wà ń join ni one of my friends tó ń ṣe iṣẹ́ electrician yẹn. So wá bá mi pé, "Ah, Joseph, o lè máa ta card, ta card, ta card lọ́nà, o lè ṣe, o ṣe kọ́ṣẹ́."
Bẹ́ẹ̀ni.
So at least, mo jẹ́ ẹnìkan tó jẹ́ pé tí n bá fẹ́ ṣe nǹkan, mo máa ń ṣe with passion pé, ah. So ọjọ́ kí mo gbọ́rọ̀ yẹn, mo wá délé, mo sọ fún ẹ̀gbọ́n mi pé mi lè ta card mọ́, mo lọ kọ́ṣẹ́ o. Mo lè ju card lẹ́ ni, ọjọ́ kejì mo lè bẹ̀rẹ̀ iṣẹ́ ni. So from there, so after, Tí mo ṣe tán bẹ́ẹ̀, so mo tún wá tún move forward láti lọ sí technical college, lọ study electrical installation and maintenance. So ibẹ̀ ni mo ti jáde pẹ̀lú being an electrical installation and maintenance. So
Ẹ̀yin ìgbà tẹ kọ́ṣẹ́ tán, àwọn tí wọ́n máa ń tún iná ṣe.
Bẹ́ẹ̀ni. Electrician, yes.
Electrician. Lẹ tún wá wò pé ká kọ́ kíní nìkan ò ní tó o. Ẹ bá tún lọ sí ilé ìwé ẹ pé kí ẹ tún lọ kọ́ sí níbi tí àwọn onímọ̀ ìjìnlẹ̀.
Bẹ́ẹ̀ni ma.
Technical school.
Technical school.
Ẹ kú iṣẹ́ takuntakun. Tí ẹ̀ ń sọ yẹn ti wá tó bí ọdún mélòó sẹ́yìn tẹ tí ń ṣe electrician?
Mo bẹ̀rẹ̀ electrician ní twenty, ìgbà tí mo wà ní láti JSS 3 mo ti bẹ̀rẹ̀. So but mo ṣe tán ní 2012 lọ́dọ̀ ọ̀gá mi. Mo ṣe tán. So mo wá wọ technical school 2013. Ìgbà tí mo máa wọ 16 mo jáde 3 years course. So ó rí pé ìgbà tí mo jáde tán, so mo wá rí opportunity láti ṣiṣẹ́ pẹ̀lú firm kan. So ibi tí mo ti ń ṣiṣẹ́ báyìí báyìí as an electrical installation and maintenance. Mo ṣe construction company. So láti tẹ̀síwájú náà fún.
Lẹ ṣe ń ṣe báyìí. Ẹ jẹ́ kí n rọra gbé yẹn sí ẹgbẹ́ kan. Mo kàn yà bá ní, a sì tún lọ sọ̀rọ̀ nípa ẹ̀ ní kòpẹ́kòpẹ́ tí ààyè bá gbà wá. Ẹ ní ẹ̀ ń ṣe iṣẹ́ orin ẹ̀mí. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ electrician, báwo ni iṣẹ́ orin ẹ̀mí ṣe tún bẹ̀rẹ̀?
Ìgbà tí mo wà ní school, ọdún mo bẹ̀rẹ̀ pẹ̀lú gospel. Mo bẹ̀rẹ̀ Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Mo bẹ̀rẹ̀
Kí lẹ fi bẹ̀rẹ̀? Yọ̀ yọ̀. Ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú yọ̀ yọ̀.
Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Fuji, Fuji máa kọ.
Ah, Fuji ni.
So back in the days, ìgbà tí mo wà ní school, àwọn ọ̀gá mi, àwọn senior mi ní school, wọ́n máa ń gbé mi nínú class because of my voice. Wọ́n pọ̀ wọ́n máa like voice mi in terms of tí n bá lò fún Fuji. So àwọn student teacher tó wá láti ṣe wá kẹ́kọ̀ọ́, wọ́n máa sọ pé ẹ bá ń gbé ọmọ yẹn wá. Ìgbà yẹn wọ́n, so wọ́n bá gbé ọmọ yẹn wá kó wá kọrin fún wa ní food vendor. A ṣá kọrin fún wọn, àtọ̀làtọ̀ wọn, a ṣá fún wọn nǹkan.
Àbí?
A tó máa lu desk, a lu desk, a tó máa lu table, a lu table. A ṣá ṣe gbogbo ẹ̀ títí tí a fi ṣe tán ní secondary school. So ìgbà tó yá mo wá rí pé Fuji yẹn ò gbé mi lọ anywhere. So wọ́n wá pé okay, jẹ́ kí n tún switch sí hip hop. A tún bẹ̀rẹ̀ sí ń kọ hip hop.
Tún bẹ̀rẹ̀ sí ní kọ hip hop.
A tún bẹ̀rẹ̀ sí ń kọ hip hop. So with I've wrote a lot of music in hip hop tó jẹ́ pé ó ṣì wà dì sí, but kò gbé wa lọ anywhere.
Ìyẹn náà tún gbé yín lọ anywhere.
So
Ọdún mélòó lẹ fi kọ Fuji?
Throughout my secondary school tí mo fi kọ Fuji, like 6 years mo fi wà, mo máa kọ́, wọ́n máa gbó, wọ́n máa fún wa ní nǹkan at least in school.
Lẹ fi kọ Fuji. Ní school.
Ìgbà tó yá hip hop yẹn ò tẹ̀ pẹ́ rárá. Ìyẹn bí 6 months kó tó di pé
Ìyẹn ò pẹ́. Six months.
Tí eléwà wọlé.
Níbo láti bẹ̀rẹ̀? Níbo láti bẹ̀rẹ̀ lónìí? Kó tó di pé a máa lọ dé òkè lọ́hùn, ẹ kọ́kọ́ kọ, ẹ ju Fuji kan fún wa ká tí ẹ fi yẹn kọ́kọ́ jẹ ìgbádùn tiyín ká tó kúrò kẹ́ tó tẹ̀síwájú. Mo mọ̀ pé ẹ̀ ń sọ̀rọ̀ kan nìṣó ni o. Ẹ̀hẹn. Bí gospel ṣe bẹ̀rẹ̀ lẹ fẹ́ sọ fún wa, lẹ ń sọ lọ́wọ́. Ṣùgbọ́n èmi máa ń fẹ́ràn káwọn èèyàn máa túṣu dé sàlẹ̀ kòkò. Ó yá, ká lẹ̀ túṣu dé sàlẹ̀ kòkò sí, a ní mọ̀ pé ẹ ti kọ Fuji rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan ò ní mọ̀ pé ẹni yìí lè kọ Fuji ò, gbàgbé o, gbàgbé o. Ó yá, ẹ ju Fuji kan sí wa náà ká gbọ́.
Tẹ bá fẹ́ jíjó mi, ẹ̀ka ọkàn sókè, kẹgbẹ́ kan sí ìbàdí.
Okay.
Ó yá Yahuze, Yahuze, ah Yahuze, Yahuze. Ẹ̀wẹ̀ báyìí ká lọ bẹ̀.
Ẹ tèmi ti bẹ̀rẹ̀ sí ní jó.
Ah, okay o. Gospel la wà fully báyìí àti Fuji kò
Ẹ wọ́n máa ń fi Fuji kọ gospel.
Ẹ̀hẹn, gbogbo ẹ̀ náà.
Ẹ̀hẹn, ẹ lè fi kọ́.
Ó yí mọ́ra wọn náà ni.
Fuji ni Fuji a máa jẹ́. Ẹ bá ní ẹ bá mi gbé Jésù ga, òun lọ bá àwọn ọba.
Ga. Bí àwọn bí Mr.
Fuji náà lẹ ń kọ́ náà.
àwọn bí Mr. Gbéra level.
Fuji náà lẹ ń kọ́ òun náà.
Ẹ ṣé gan ma.
Ẹ kú iṣẹ́. Ẹ a fẹ́ lọ dé òkè lọ́hùn, ẹ kẹ́ tí ẹ ká fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó ká tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ? Orin. Ó ṣe é ṣe ó lè jórin yín, ó lè jórin yín, bó jórin yín.
Ìmọ́lẹ̀ náà ni.
Ìmọ́lẹ̀.
Tí gbogbo ayé ń gbọ́ nísìnyí náà.
Tí gbogbo ayé ń gbọ́ sí, tí wọ́n ń kó jẹ wọ́ṣ.
Ìmọ́lẹ̀.
Tí a bá padà dé, ẹ tẹ̀ ṣe máa sọ inspiration tó wà lẹ́yìn ìmọ́lẹ̀ pàápàá fún wa. Ẹ̀yin ará ilé, àlejò mi wọ́n ní ká lọ fi ìmọ́lẹ̀ ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tí a bá fi padà dé, a máa wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀.
Sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tí yín. Èmi àti àlejò mi, Joseph Gospel.
Gospel.
Mo sọ pé mo ṣáà try Joseph G.
Joseph G. Deji.
Àwọn náà láti jọ wà ní orí ètò lẹ́ni a sì ń sọ̀rọ̀. Wọ́n sọ fún wa lọ́wọ́ kó tó di pé a lọ sókè lọ́hùn láti lọ wo ọ̀kan lára orin tí wọ́n tí a pè àkórí ẹ̀ ní Ìmọ́lẹ̀. Wọ́n sọ bí iṣẹ́ orin ẹ̀mí bó ṣe bẹ̀rẹ̀. Láti ibi tẹ́ ẹ sọ dé, ó yá kẹ́ gbé ńlẹ̀.
Yeah, so mo wá gba, I received a message that nǹkan tí mò ń ṣe kọ́.
Lẹ́yìn ìgbà tẹ́ ẹ kọ hip hop tán.
Yes, so nǹkan tí mò ń ṣe kọ́ ni, nǹkan tí òun rán mi kọ́ ni mò ń ṣe. So I received that message. Ah, kò yé mi dáadáa. So and I've been, tí n bá lọ, people as in tí n bá jáde in terms of pé mo lọ sí service or churches, I've been seeing the message tí àwọn èèyàn máa, "Ah, you are this, you are that, you are that." But mi ò ká kún pé Fuji yẹn ṣá ni àti gbogbo ẹ̀. But to God be the glory and as Ọlọ́run máa gba gbogbo ògo, 2015. So God just tell me to just do something. So I lọ sí studio, I record the first album wa, which is comprises of three track. So ní 2015 yẹn, so a wá launch ẹ̀ ní December 2026. So ibẹ̀ la ti inaugurate the band and everything. So professionally, the music career of it ó bẹ̀rẹ̀ ní 2015 yẹn.
2015. Bí 6 years sẹ́yìn.
Yeah, ní gospel line yẹn ló ti bẹ̀rẹ̀ sí. From there, ó ti mú mi rìn gan.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù. Music career yín gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ó bẹ̀rẹ̀ ní 2015. Lẹ́yìn ìgbà tẹ́ gbọ́ ohùn Ọlọ́run kan pè yín ni, mọ̀ pé Joseph, ó yá dìde nínú ọgbà àjàrà ẹ kó sì máa kọrin fún wa. Ó dáa, Ọlọ́run á máa mú yín tẹ̀síwájú.
Àmín. Àmín ma.
Lágbára Ọlọ́run. Ẹ ní ẹ ṣe first album yín ní 2015 tó ní track mẹ́ta.
Bẹ́ẹ̀ni. Yes.
Kí ni àwọn àkòrí track tó wà ní?
Mo pè é ní Ìran Náà, the Vision.
Ìran Náà.
Yeah, the Vision.
Ní album tẹ̀lé.
Album yẹn.
Àwọn orin wo ló wà nínú ẹ̀?
Orin tó wà níbẹ̀ is Aṣẹ́gun, Joy on the Way àti Joy on the Way.
Joy on the Way, ayọ̀ ń bọ̀ lọ́nà.
Yeah, My Story.
Àti Ìtàn Mi.
Àti Aṣẹ́gun.
Tí kọ́kọ́ sọ pé Aṣẹ́gun.
Okay.
Ẹ ti ní Aṣẹ́gun, Joy on the Way àti My Story. Ẹ sì máa kọ ìkan fún wa lára ẹ̀ ká tó kúrò lórí ètò lónìí. Ṣé album ẹyọ kan yẹn náà lẹ ṣì tí wàá gbé jáde? Ṣé ìmí, ẹ tún ti ṣe mí?
Yeah. Second one mo ṣe ní last year, February 8 ní last year, September la launch second one, which is Ìmọ́lẹ̀ Mi.
Okay.
Tí ó táwọn èèyàn really
Tó ń kó jẹ lọ́wọ́ báyìí.
Ìmọ́lẹ̀ Mi yẹn gangan.
Ìmọ́lẹ̀ Mi yẹn gangan ló ń ṣe báyìí.
Ìmọ́lẹ̀ ló ń ṣe báyìí.
Ọlọ́run ó ṣe dáadáa.
Àmín.
Yóò ṣe dáadáa. Ìmọ́lẹ̀ Mi yẹn, ìyẹn jáde ní 2020.
2020, yes.
September.
Yes.
Track mélòó ló wà nínú ẹ̀?
Track mẹ́sàn-án.
Track mẹ́sàn-án.
Nine track.
Ẹ̀yin nìkan tán. Láti track mẹ́ta, ẹ fi lọ track mẹ́sàn-án. Kí ni àwọn àkórí àwọn orin tó wà nínú ẹ̀?
Ìmọ́lẹ̀ itself, Ẹ̀mí Mímọ́,
Ẹ̀mí Mímọ́.
Àṣe, Ọlọ́run àṣepé,
Ọlọ́run àṣepé.
Ọmọ Ọlọ́sàn.
Ah, Ọmọ Ọlọ́sàn tún wà ńbẹ̀.
Yes.
Ah, ó dáa, ó yá.
Ọmọ Ọlọ́sàn wà ńbẹ̀. Dá Ìgbà Padà.
Dá Ìgbà Padà.
Yes. And a tún wá rebrand Aṣẹ́gun yẹn.
Ẹ tún ẹ remix Aṣẹ́gun.
Yeah. A dẹ̀ tún fi Joy on the Way síbẹ̀.
Okay, tún fi Joy on the Way kún.
Yeah.
Èwo lẹ fẹ́ kọ fún wa nínú gbogbo àwọn orin yìí? Ká tí ẹ kọ́kọ́ gbọ́ ìkan lára àwọn orin yín láti ẹnu tí yín gangan, a mọ̀ pé a ti wò yín lé. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú ìjíròrò tá a jọ ń jíròrò.
Okay. Ẹ jẹ́ kí n kọ, ẹ jẹ́ kí n kọ Ìmọ́lẹ̀ yẹn gangan.
Èwo ló wù yín Ìmọ́lẹ̀ ló wù yín àti wo ìmọ́lẹ̀ ńlé. Ẹ sì tún fẹ́ kọ ìmọ́lẹ̀ fún wa náà.
A fẹ́ kọ ìmọ́lẹ̀.
Ó dáa, ó dáa. Èmi sì máa mú ẹyọ kan.
Kò sí wàhálà wa.
Tẹ́ ẹ sì máa kọ fún mi. Ó yá, ẹ sì jẹ́ ká gbọ́ ohùn yín.
Ìmọ́lẹ̀ kan dẹ̀ máa tàn. Ìmọ́lẹ̀ mi ló máa jẹ́.
Tèmi náà ni ó jẹun.
Tí ìmọ́lẹ̀ yìí bá ti tàn tán, gbogbo ojú ni ó rí.
Bẹ́ẹ̀ ni.
Tìmọ́lẹ̀ yìí bá ti tàn, gbogbo ẹnu ni ó sọ nípa rẹ̀ pé ìmọ́lẹ̀ mi ló tàn yẹn. Ìmọ́lẹ̀ Jábésì tàn, gbogbo ojú dẹ́ lórí.
Ó tàn o. Gbogbo ojú lórí.
Ìmọ́lẹ̀ Dáfídì tàn, ó jọba ní Ísírẹ́lì.
Ó jọba, ó jọba.
Ìmọ́lẹ̀ Jósẹ́fù tàn, ó wá padà wá jọba ní Íjíbítì. Ìmọ́lẹ̀ ayé mi máa tàn, gbogbo ojú ló máa rí. Ọlọ́run o, ìmọ́lẹ̀ kan dẹ̀ máa tàn. Yeah. Ìmọ́lẹ̀ mi ló máa jẹ́. Tí ìmọ́lẹ̀ yìí bá ti tàn tán, mọ́mì, gbogbo ojú ni ó rí. Tí ìmọ́lẹ̀ yìí bá ti tàn, gbogbo ẹnu ni ó sọ nípa rẹ̀ wípé ìmọ́lẹ̀ mi ló tàn yẹn.
Wípé ìmọ́lẹ̀ mi ló
Ló tàn yẹn.
Nítorí mo ti ní ọ ní bàbá. Ẹni gbójúlé ọ kò ní í jogún òfo.
Ó ṣẹlẹ̀.
Mo ti ní ọ lálàfẹ̀yìntì mi.
Lálàfẹ̀yìntì mi o.
Kò sóhun tí mo béèrè tó ní í ṣe.
Bẹ́ẹ̀ ni.
Mo ní tí ìmọ́lẹ̀ yẹn bá dẹ̀ ti tàn tán, gbogbo ẹnu ni ó sọ wípé ìmọ́lẹ̀ mi ló tàn yẹn.
Ni ó sọ nípa rẹ̀ o.
Ṣé ẹ máa ṣe remix?
Ẹ máa ṣe remix live and direct.
Ẹ máa ṣe remix.
Live and direct.
Pẹ̀lú atọ́kùn.
Màámi, Ẹ atọ́kùn.
Ó dáa, àti fòǹtẹ̀ tẹ́lẹ̀ báyìí.
Gbàgán.
Àṣẹ ọ̀run gùn. Ẹ orin ìmọ́lẹ̀ yìí, kí ni inspiration tó wà behind ẹ̀? Ká tiẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀.
Ah, mummy, inspiration ìmọ́lẹ̀ yẹn, èmi gan kò yéra mi. Ìgbà mi máa jókòó, máa bó ṣé èmi náà mo kọrin ṣá. Ẹ ó ní program kan tí wọ́n pè wá sí gbà, wọ́n pe orúkọ program yẹn ní My Light. So bí tí mo ti wà níbi iṣẹ́ àti ń pèsè báyìí fẹ́ sùn, ẹ mọ̀, as a hustler na. So mo yẹ gbé nǹkan tá a fẹ́ fi lọ sùn, tí mo ṣe ń lọ báyìí, mo kà tẹ̀ gbóhùn yẹn ni. Ìmọ́lẹ̀ kan dẹ̀ máa tàn, ìmọ́lẹ̀ mi ló máa jẹ́. Tí ìmọ́lẹ̀ yìí bá ti tàn, gbogbo ojú ni ó rí. Tí ìmọ́lẹ̀ yìí bá ti tàn, gbogbo etí ni ohùn yẹn fún mi, gbogbo etí ni ó gbọ́ pé ìmọ́lẹ̀ mi. Ah, orin wo lélẹ̀? Because mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ń gbólúwa, à ń lọ Friday o, kí lẹ fẹ́ fún àwọn ènìyàn yín o. Ni mo fi ìgbà tí mo wá ń lọ, mo ṣe gbọ́ ohùn yẹn ni. So mo yẹ ju nǹkan tí gbogbo package, ah, mo ju gbogbo ẹlẹ́ni, mo sáré lọ síbi tí fóònù mi wà, mo lọ mú fóònù mi, mo ṣe voice recording yẹn. So after, ah, a wá lọ sí program yẹn Friday. So mo wá kọrin yẹn gbẹ, wọ́n yẹn wọ́n bá wow, they were like, ah, ó really make sense, kí nìkan kí nìkan. So èmi ṣá, mo ṣá rò pé àyẹn ti tán síbẹ̀. So wọ́n lọ sí studio ọjọ́ kan, a fẹ́ ṣe orin kan ọ̀tọ̀ fún just New Year, ọdún tuntun, ọdún ayọ̀ mi àtẹ̀tí release yẹn bẹ̀rẹ̀. So àwa sọ pé let me just do small thing about this ìmọ́lẹ̀, pé ká ṣe live, ká fi sí Facebook. Bí mo yẹ fi orin sí Facebook báyìí, kò tí ì pé bí i 3 to 4 hours, a ti ń rí 400 view, 900 view, a ti bẹ̀rẹ̀ sí rí message. People are sending message, "I like this song o, báwo ló máa jáde o, ẹ bá wa ṣe orin." Ah, even people were texting us from Dubai, gbọ́n like orin, ẹ bá wa send ìgbà tó bá jáde. Ah, ok, ẹ̀mí mọ́ ẹ bá wa ṣe gbogbo ẹ̀.
Gba gbogbo nìṣó.
Wọ́n gbé orin yìí, àwọn like ẹ̀, bá a ṣe fi gbogbo ẹ̀sùn náà àdúrà ni. And to God be the glory, God take all the glory. We see helper rise in terms of the recording.
Àwọn olóore dìde.
So ó dìde. So and God did everything perfectly, which Ọlọ́run ló wọn èèyàn. So tẹ bá béèrè, ẹ bá sọ pé ká sọ ń pa àwọn èèyàn tó Ọlọ́run lọ, a máa sọ ń pa ẹ̀. So but for now, we thank God.
Ọlọ́run mọ̀ wọ́n.
Ẹ̀hẹ̀, Ọlọ́run mọ̀ wọ́n.
Ọlọ́run mọ̀ wọ́n, ó dẹ̀ ti lò wọ́n.
Ó dẹ̀ lò wọ́n fún album tá a fi ṣe gbogbo ẹ̀ tó fi jáde láyọ̀ àti àlàáfíà. So that is just all about Ìmọ́lẹ̀. It's just an inspiration from God, which I myself cannot even explain.
Bó ṣe bá dé.
Bó ṣe bá dé.
Mò ń padà bọ̀. Mo fẹ́ ká lọ dé òkè lọ́hùn, ká tó lọ fi ẹsẹ̀ rajó. Orin wo lẹ fẹ́ ká tó lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó?
Ìmọ́lẹ̀ yẹn nìkan la ní fídíò ẹ̀ ṣì wà, but Aṣẹ́gun.
Ẹ jẹ́ ká wo orin mi.
Aṣẹ́gun, yes.
Ṣé orin tiyín ni?
Ah, orin mi ni.
Fi kò dẹ̀ tí ì ní fídíò.
But Gbólóore Dìde ti ní fídíò.
Tó bá ti ní fídíò la lè wò.
Ẹ jẹ́ ká ṣe Gbólóore Dìde.
Gbólóore Dìde. Ṣó wà lórí Ó wà lórí YouTube.
Gbólóore Dìde sí mi o Jésù. Ó wà lórí YouTube.
Gbólóore Dìde láti ọwọ́ Joseph Gospel, àbí?
Bẹ́ẹ̀ni.
Bá ṣe máa rí nìyẹn lórí YouTube.
YouTube. Yeah.
Ẹ̀yin ará ilé ẹ, wọ́n ní ká lọ wo Gbólóore Dìde sí mi láti ọwọ́ àlejò mi Tí a bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Bí àti àlejò mi ẹ̀ náà la jọ ń fi ọ̀rọ̀ ta fi ń jomi toro ọ̀rọ̀. Wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n wà ní digbí. Ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí tí Ọlọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì tún máa gbà fún títí ayérayé. Ẹ kú kalẹ̀, àlejò tèmi.
Yes, ma.
Ẹ ǹlẹ́, mo ṣe yín lálejò. Ẹ sì gbé nǹkan àlejò.
Ẹ ṣé gan ma.
Kẹ́ ẹ dà sán, kí ló dé sẹ́yìn tijú?
Mi ò tijú.
A kì í tijú ní Kaftan Television, ẹ sì máa kọrin fún Kaftan Television Yorùbá o.
Kò sí wàhálà.
Ọ̀hún. Ẹ ǹlẹ́, ṣé ó dé odò òkun?
Ẹ ṣé gan ma. Ó step down. Ó balance.
Ó ṣe gbùngbùn dáadáa. Ẹ̀hẹn. À ń sọ̀rọ̀ lọ kó tó di pé ẹ lọ sí ilé agbára. Pàápàá jùlọ à ń sọ̀rọ̀ nípa orin Ìmọ́lẹ̀ tí ẹ ṣe. Ẹ sì ti sọ àwọn nǹkan tí ẹ rí tó sì gbé orin òun wá. Ẹ ti sọ àwọn nǹkan tí ẹ rí. Nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí láti bí ọdún 6 tẹ́yìn tí mú ní ọ̀kúnkúndùn. Kí ni àwọn nǹkan tí ẹ ti rí tó ti pàdé yín bóyá tẹ lè pè ní àdojúkọ àbí nǹkan kan?
Tí a bá sọ̀rọ̀ nípa àdojúkọ, àdojúkọ pọ̀. Gẹ́gẹ́ bí mo máa ń sọ̀rọ̀ kan pé, ológo ló máa ń ní ogun. You get? But kí Ọlọ́run má jẹ́ kí ogun kó borí ògo.
Kó borí wa, àmín Jésù.
So oríṣiríṣi ìdojúkọ wà tí ẹ máa rí in terms of music. So sometimes a máa wish láti ṣe orin jáde, but kò sí capital or nǹkan bẹ́ẹ̀ láti lọ ṣe orin yẹn. And sometimes there are some discouragement in terms of pé, ah, mo ń ṣe nǹkan báyìí, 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 kò lọ bó ṣe yẹ kó lọ. You get? And ìdojúkọ pọ̀ lóríṣiríṣi. Àwọn tí ó ń pè èèyàn gan gbà mí, ìdojúkọ mi ni.
Tó ń pè èèyàn kò yẹ wá.
As in terms of pé fún ministration gbà mí, a lè lọ fún ministration gbà mí, so ká máa dé bẹ́ẹ̀.
Ó dáa,
Wọ́n pè wá gbà, ẹ̀yin lè máa, ẹ máa minister sí yín o. Ah, wọ́n gbà, ẹ tún lè minister mọ́.
Ah.
Àti time tí bóyá ẹ pẹ́ dé, or nǹkan bẹ́ẹ̀ yẹn, or pé,
Àbá àwọn nǹkan tó tún yọrí jù yín lọ díẹ̀ wọ́n ti dé.
àbá àwọn nǹkan tó yọrí jù mí lọ tí wà níbẹ̀. Wọ́n gbà, ẹ lè minister mọ́ kíni kan kíni. A ṣà sọ pé, ah, kò sí wàhálà. Ẹ ṣẹ̀ lè pè wá ńjọ́ mi, ah, ẹ máa, ìjọ́ mi ẹ máa wá. So, a tún wò pé bóyá wọ́n tún pè wá pé a tún ní lọ, a tún lọ because iṣẹ́ Ọlọ́run ni. So a gbọdọ̀ tẹ̀síwájú. So that is just some of the challenges we have.
Ṣé ẹ̀yin ò wá wò pé irú àwọn tí ẹ sọ tẹ́ pé ní ara àwọn àdojúkọ, irú àwọn tó pè yín tí wọ́n ní kí ẹ wá kọrin, àwọn náà pè yín. Tẹ̀sí tí wá dé ibẹ̀ tí wọ́n wá ní ẹ má bínú àsìkò ti lọ, àbí kíní kan kíní kan. Ẹ̀yin ò wò pé tó bá jẹ́ pé ṣe náà ti san owó kan sínú ilé ìfowópamọ́ fún yín, àsìkò ò ní lè lọ láíláí. Ẹ wò bẹ́ẹ̀.
Ẹ mọ̀, tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ nígbà mí, Ọlọ́run sacrifice kan tí wọ́n máa make pé ah, because it's just a means of awareness pé let me just try and go show the world what I can do. Because tí èèyàn bá gbé iná sábẹ́ table, iná ò lè tàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé get? Àbí tí èèyàn bá gbé sórí table, ó máa tàn. And there are some process you need to take because before the light can shine. Òun ni ìmọ́lẹ̀ yẹn sì.
Bẹ́ẹ̀ni.
Ṣé get? Because a dúró, we move. That is why God keep on blessing the ministry because a dúró. Because bá sọ pé bá tán sọ pé ẹ lè perform torí pé wọ́n san ọkọ̀ fún wa. Even most tó yẹ ká máa lọ, tí wọ́n ní fún ₦5. Èmi máa fowó, owó dá ẹ̀wọ̀n ọdún káàkiri náà.
Owó ná.
A máa tútù owó mọ́lẹ̀.
Ah, owó ná. Owó iṣẹ́
Owó iṣẹ́ náà. A tún kó papọ̀ papọ̀, ẹ̀yin boys alpha, ẹ wò bí tá lọ ọ̀sán, àwọn mi máa bínú pé àwọn ọmọ boys pé, ah, kí ló dé gan? Ah, ó pé a ti ń bọ̀, tá ti ń hustle, ah, a máa forí jábọ́ káàkiri. Ẹ máa sọ pé ń gba free show, free show, free show, free show. Ṣé free show ló fẹ́ gbé sórí table wa? Èmi lè lu lé mi o, èmi lè lu agogo. Ah, ẹ gbọdọ̀ sanwó fún mi. Ẹ mọ àwọn nǹkan bẹ́ẹ̀. So challenges tá a rí nìyẹn, but we thank God pé at least we start from not paying to at least small small change e dey enter tí
Wọ́n ti ń ṣe díẹ̀ díẹ̀. Tá fi wá dòun dáadáa. Ẹ jẹ́ n tí wá yọ ìbéèrè kékeré nínú ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí. Kí ni ẹ̀yin wá rò pé àwọn ọmọ olórin lè ṣe, àgàgà olórin ẹ̀mí, kí irú nǹkan báyìí má máa ṣẹlẹ̀? Wọ́n pè wá níbí lónìí, wọ́n ò fún wa ní nǹkan kan. Wọ́n pè wá lọ́hùn léni, God bless you ni. Wọ́n tiẹ̀ tún pè wá gan. Àti ẹ̀, wọ́n tí ẹ̀ fún, síbi àwọn tí wọ́n tí ẹ̀ fún yín láàyè, Kọ́kọ́ orin ṣáwọn náà fẹ́ sọ pé kò gba owó gbà má bínú. Kí ni ẹ rò pé àwọn olórin ẹ̀mí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ bíi tiyín, kí lẹ rò pé wọ́n lè ṣe láti lè dẹ́kun? Torí ọ̀pọ̀lọpọ̀ olórin ẹ̀mí tẹ̀ bá pè tí mo ti gbà lálejò, wọ́n máa sọ irú nǹkan tó jọ báyìí. Kí lẹ̀yin rò pé wọ́n lè ṣe láti lè dẹ́kun irú nǹkan báyìí?
Ẹ
Nítorí irú nǹkan báyìí kò sí ní ìlú òyìnbó o.
Kò sí níbẹ̀. Most of the times, àwọn nǹkan tá a bá ní, à ń value ẹ̀, ṣe get? And kíyàn tún lè rí ẹ pé, "Ah, I want to invest like 50K on you," ṣe get? Ó ti rí nǹkan tó wà nínú ẹ̀. So most of the times, nǹkan tó mi kàn lè sọ nínú ọ̀rọ̀ yẹn ni pé let every gospel artist that is out there, that is coming, to just try and raise his own feather. Just try, just keep on moving. Àwọn èèyàn lè sọ pé what you are doing is not good, a lè sanwó fún ẹ. Má rò pé bí àwọn lè sanwó, because it's the country we are. Má rò pé bí àwọn lè sanwó fún ẹ kó sọ pé ò ní lọ, because you are using that means to show yourself to the world and awareness. So tó bá tó time yẹn, understand, tó bá tó time yẹn, way will open. Understand? Because tó bá sọ pé o ò fẹ́ lọ, wọ́n pè é síbi o lọ, àfi tó bá sanwó, o ti ń fowó fi síwájú. And tó bá dẹ̀ ń fowó fi síwájú, I don't think that person can grow in this this country we are.
Grow.
So you just need to push. Tí wọ́n yẹn bá rí, ah, mo ní bọ̀bọ̀ yẹn tó wá by last time tó kọrin yẹn, mo dẹ̀ like ẹ, ẹ ká tó tún pè sí program ilé, ẹ ká pè sí program, ó ń lọ, ó ń lọ, ó ń lọ.
Tó bá fi máa di ẹlẹ́ẹ̀kẹta, á sọ pé ẹ wá ń bí ẹ ń dà ń pé àṣọ̀fẹ́ mọ́ o. Àti kúrò ní kò sọ̀fẹ́ o. Àti dé.
So bó ṣe wà nìyẹn. Ó kàyà bí program kan tí a lọ last time, pàtó máa pọ̀ last year, tí mọ́lẹ̀ ò tí jáde, tí ó máa di last year tó pè wá, pàtó máa pè wá this year ńsìn, wọn pè wá pé just to come, because wọ́n ti rí pé at least we are creating the this thing for ourselves, so and they appreciate.
Ìmọ́lẹ̀ ti
So that's just it. Tí èèyàn bá bẹ̀rẹ̀ láti ibì kan, kó tún máa So nǹkan tí mi rò pé a lè ṣe ni in terms of music ministration.
A tún máa lọ síwájú. Ó dà, Olúwa ṣeun. Ẹ kò ṣe. Kí ni Joseph G, kí lẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́? Kí làwọn nǹkan tó ń ṣiṣẹ́ lé lórí tí ẹ fẹ́ kí àwọn èèyàn mọ̀?
Although I ṣe release Ìmọ́lẹ̀ mi yẹn, so I dey, and my prayer is just that the vision is just that this sound, Ọlọ́run ẹtí kan tó yẹ kó gbọ́ orin ẹ̀ tí wọ́n ti gbọ́.
Tí wọ́n ti gbọ́.
So mo dẹ̀ fẹ́ kí Ọlọ́run bá mi ṣe kí wọ́n gbọ́, because I just believe that God is just the greatest promoter.
Kó polongo ẹ̀. Bẹ́ẹ̀ ni o.
God is the greatest marketer. So that's just it. I just, as in, Ọlọ́run ẹtí kan tó ti gbọ́ orin yẹn tí mo fẹ́ kán gbọ́. So tí wọ́n bá gbọ́, ẹ̀hẹ́n. So but olórin kan tí mo ń ṣiṣẹ́ lórí báyìí, ìyẹn single ni, just to just keep the ball rolling. Ìyẹn Àánú ni mo rí gbà.
Àánú lè rí gbà. Ẹ tí Ẹ tí ìgbé yẹn síta.
Àánú ni mo rí gbà. Mo ti gbé jáde, a ṣe fẹ́, a ṣe ń ṣe lọ́wọ́ ni.
Orin sì ti ṣòro kọ nínú orí Calamison.
Ah, kò sí wàhálà, èmi lè kọrin.
Ẹ̀yin lè kọ.
Ah,
Tẹ́ bá sì ti gbọ́ lọ́la ní orí.
Kò sí wàhálà, orí Ọlọ́run ẹ̀mí mọ̀ ní fún wálẹ̀.
Àmín o, àmín. Ẹ bóyá ká gbọ́ lára Àánú ni mo rí gbà yẹn.
Àánú mo rí gbà o, òye mi kọ́ rárá. Àánú mo rí gbà o, agbára mi kọ́ rárá. Àánú mo rí gbà o, mímọ́ ṣe mi kọ́ rárá o. Bí kò bá ṣe àánú rẹ̀ o, ǹbá ti kú. Ọlọ́run, bí kò bá ṣe àánú rẹ̀ o, ǹbá ti sọnù. Ọ̀pọ̀ ló jáde lówùúrọ̀ tí wọn ò lè padà wọlé mọ́.
Àánú ni.
Ọ̀pọ̀ ló parí oró, wọ́n parí oró jáde látójú oòrùn tí wọn ò dẹ̀ jí sáyé mọ́. Ọ̀pọ̀ ló ń jẹ̀yà ìmọ̀dí, ẹni bá dé kirikiri lóye ayé. Àánú mo rí gbà, agbára mi kọ́ bàbá. Àánú mo rí gbà o, òye mi kọ́ rárá.
Òye mi kọ́.
Àánú lárí gbà o, Kaftan TV, agbára wa kọ́ rárá.
Agbára wa kọ́.
Àánú lárí gbà o, mímọ́ ṣe wa kọ́ rárá o.
Bẹ́ẹ̀ ni.
Bí kò bá ṣe àánú rẹ̀ wọ Ọlọ́run o, àbá ti kú. Bí kò bá ṣe àánú rẹ̀ o, àbá ti sọnù. Ọlọ́run mà ní, Ọlọ́run mà ní, Ọlọ́run tó ń pa wá mọ́, Ọlọ́run mà ní.
Bẹ́ẹ̀ ni.
Ta ló dá wa sí dọjọ́ òní o? Ọlọ́run mà ní. Ta ló mú Kaftan TV wà lórílẹ̀‐èdè àgbáyé?
Ọlọ́run mà ní.
Màmá mi, Ọlọ́run mà ní o.
Ta ló mú Ọlá Ọ̀nàbánjọ máa sọ̀rọ̀ lórí Calamison?
Ọlọ́run mà ní.
Ta ló wá gbé Joseph G dìde lọ jẹun pẹ̀lú ọmọ aládé?
Ọlọ́run
Ọlọ́run mà ní. Ọlọ́run náà ni kò ní dágbére fún wa.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run ọba mi, ọba òkè. Àánú ni mo rí gbà bí ìgbà wo la ni ẹ̀yin fẹ́ tì í bọ́ta?
My birthday, ọmọ April ni mí. So on the 13th mo máa release ẹ̀. Bẹ́ẹ̀ fi ṣe.
Ó ti dé tán.
Bẹ́ẹ̀ fi move mọ́ birthday.
Ti dàbí ọjọ́ 2 sí èní.
Yeah.
Yóò jáde, yóò jáde láyọ̀ lágbára Ọlọ́run ọba mi.
Àmín Jésù, àmín Jésù.
Joseph G, nítorí àsìkò mi ó ti sáré. Ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí tẹ̀sẹ̀ ń dìde bọ̀, ṣé kí lẹ lè sọ sí bóyá ìhùwàsí àwọn olórin ẹ̀mí tí wọ́n ti dàgbà díẹ̀díẹ̀ nínú iṣẹ́ orin yìí ní ìṣẹ́jú kan?
Ẹ̀mí ni àwọn bàbá wa nínú
Àwọn tá lè pè ní A-list artist nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí.
Okay. Ohun tí mi lè sọ níbẹ̀ ni pé they should just
Experience tẹ́ ẹ ti ní pẹ̀lú wọn ni mò ń béèrè, bóyá ẹ̀kan tàbí méjì la wá fi ṣe, la fi generalize fact tiwa.
Pẹ̀lú wọn. Okay, though àwọn tẹ́mi ti bá pàdé nínú iṣẹ́ orin tó jẹ́ pé wọ́n ti wà àwọn Ẹ̀hẹ́n, tí n bá bá wọn pàdé, mo máa ń ràánú gbà lójú wọn.
Lókè.
Wọn kì í ṣe, wọn kì í wùwà bí i pé ta lélẹ̀. So wọ́n máa ń support me. So they really support me. Even nígbà tí mo ṣe launching, àwọn tí mo tẹ̀lé rò pé wọ́n lè wá, ní wọ́n wá.
Wọ́n lè wá.
Mo máa ń gbà, èèyàn ọmọ kékeré yìí náà ní gbogbo àwọn people yìí wá fún.
Gbogbo wọn wá.
So I just thank God. So
Ló wá ṣe. Àánú lẹ rí gbà lápá abẹ yẹn.
Ọlọ́run mà ní.
Joseph G, àsìkò wa ó ń sáré, ó ń sáré. Ọjọ́ ń rè bí àná, pàápàá òrùn ó ń lọ síbi àtiwọ̀. Ẹ jẹ́ kí n ṣe báyìí, ṣé tí n bá tún pè yín wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ mi, ṣe máa jẹ́ bá?
100%.
100%. Èso.
Yeah.
Ó dáa. Ẹ bá ń sọ gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí social media handle yín pátápátá.
Okay. Ẹ lè bá mi pàdé ní Facebook, Joseph Gospel Ìmọ́lẹ̀, Joseph Gospel Ìmọ́lẹ̀. Then on Instagram, Joseph Gospel 5, Joseph Gospel 5. Then Twitter, Joseph Gospel 1.
Joseph Gospel 5. Joseph Gospel 1.
1. Then YouTube, Joseph Gospel.
Joseph Gospel lásán lórí YouTube.
And yes. Yes. And our music ó wà ní all digital stores. Boomplay, Deezer, Amazon, Spotify, iTunes. Ó wà ńbẹ̀.
Gbogbo ibi tí ẹ ti lè rí orin wọn pátápátá, òun náà ni wọ́n ti ṣàlàyé.
Wà ńbẹ̀.
Ẹ má gbàgbé orin náà lẹ sì máa fi kí àwọn ará ilé. Ó dìgbà kan náà. Ẹ̀yin tèmi ńlẹ̀, ó dá mi lójú pé ẹ tún ti jẹ̀gbádùn tèmi. Ẹ tún ti mọ gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ nípa Joseph Gospel léni. Àwọn pàápàá wọ́n sì ṣàlàyé àwọn nǹkan tí wọ́n ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ fún wa. Bẹ́ẹ̀ dẹ̀ rí wọ́n ti gbà wá nímọ̀ràn kan tàbí méjì láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò léni. A ti mú ètò tèmi lọ sí ìdánudúró náà nìyẹn. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ó kọ́ mọ̀. Tó bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí YouTube, lórí Twitter, lórí Instagram @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ lórí YouTube, Kaftan TV lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ tẹ @KaftanTV Yorùbá. Gbogbo nǹkan tí ẹ fẹ́ bá wa sọ pátápátá náà la máa rí gbogbo èròǹgbà yín. Tẹ́ bá ní ìpolówó ọjà kan tàbí méjì tí ẹ fẹ́ kí n bá yín ṣe, má bá yín polówó ajá ṣe kíni, ajá bu ìgbà yín ṣán. Mo ní kó tó wá di àárọ̀ ọ̀la tí màá máa tún sọ pé màá tún pàdé yín. Joseph Gospel wọ́n sì fẹ́ fi orin kékeré kan kan fi dágbére fún wa lórí ètò. Bóyá ní Kaftan TV náà lẹ́wà lórí Yorùbá, Kaftan Television Yorùbá ni wọ́n máa ń pè bí.
Alright. Ànàrà àánú gbà. Ojú gbogbo lórógo yẹn. Bátímíù afọ́jú padà ríran.
Orí o.
Ìdè já o, igi ti dá, ẹyẹ ti fò. Kaftan TV, àwa ti wọnú ògo lọ, ìmọ̀lẹ̀ wa ló tàn yẹn.
Ìmọ̀lẹ̀ wa ló tàn yẹn.
Àwa lẹni tá a ti dá lọ́lá. Ìmọ̀lẹ̀ wa ló tàn yẹn.
Tàn yẹn.
Àwa lẹni tá a ti ṣe lógo. Ìmọ̀lẹ̀ wa ló Ògo ìdílé ṣáà làwa jẹ́ o.
tàn yẹn.
Ìmọ̀lẹ̀ wa ló Ògo tán ní kò lè tàn rè o.
tàn yẹn.
Ìmọ̀lẹ̀ wa ló tó wá padà tàn fáráyé rí. Ìmọ̀lẹ̀ wa Kaftan TV, ìmọ́lẹ̀ wa ló tàn yẹn o.
ló
Ìmọ́lẹ̀ wa ló tàn yẹn.
Gbogbo ẹ̀yin tèmi lé, ẹ lọ tan ìmọ́lẹ̀, nítorí ìmọ́lẹ̀ tí yín gan pàápàá ó ti dé. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Joseph G, ẹ bá ń sọ fún ara lè pé bye.
Bye bye. Thank you very much. God bless you.